Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Ẹ káàbọ̀ sí orí ìkànnì Glocal Herbal Remedies. Orúkọ tèmi Fẹ́mi Akínríyìmísí ni mo sì ń gbóhùn sókè láti wípé kí n jẹ́ kí gbogbo aráyé ó gbọ́, kí wọ́n ó mọ̀ wí àwọn nǹkan tí àwa ń ṣe ní àjò fún èyí tí ṣe ètò ìlera orí kọ̀ọ̀kan wa, pàápàá àwa tí a jẹ́ ọkùnrin tàbí obìnrin, lọ́mọdé àti lágbà. Oríṣiríṣi àrùn ìpèníjà ló wà níta tó sì jẹ́ wípé àwa ní ìmọ̀ nípa wípé bí a ti ṣe lè mú èyí tí ṣe àlàáfíà wá bá àwọn ẹni tí wọ́n bá ní ìpèníjà àwọn àrùn wọ̀nyí. Àwọn àrùn wo la ń sọ nípa ẹ̀? Àwọn àrùn bíi àrùn rọpárọsẹ̀ tí a mọ̀ sí àrùn rọpárẹsẹ̀. Àwọn àrùn bíi àrùn ìjú tí a mọ̀ sí fibroid, èyí tó máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin. Àrùn ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer. Àrùn sickle cell, kọ́lọ́hun kó má fi àwọn àìsàn tí ò gbóògùn kó má fi ṣe wá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo ni àwa ṣe máa ń ṣe tiwa? Ìyàtọ̀ tó wà láàárín àwa àti àwọn ọsibítù ilé ìwòsàn ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìwòsàn wọ́n máa ń manage àwọn àìsàn wọ̀nyí ni, wọ́n à ní cure. Ṣùgbọ́n èyí tí àwa gbé dání, ibi tó ti yàtọ̀ sí tiwọn ni wípé ká sọ ọ́ di àfìsẹ́yìn tí eléégún aláré tó ń fiṣọ, wípé a máa sọ àìsàn yẹn di nǹkan ìtàn fún ẹni tí àìsàn yẹn pè níjà nípa oògùn tá a máa fún wọn ní nǹkan tó já sí ẹ̀dínwó tá a bá ní pé ká fi gbé iye tí ọsibítù tá a máa ní pé àwọn máa gbà fún iṣẹ́ abẹ nígbà tí àìsàn yẹn bá kọjá be careful fún wọn láti wò. Fraction ẹ̀dínwó ní iye tí àwa máa gbà fún àwọn àrùn wọ̀nyí fún àwọn tán bá ní ìpèníjà tí wọ́n sì pè wá fún èyí tí ṣe ìrànlọ́wọ́. Báwo ni àwa ṣe máa ń ṣe? Àwa ní pé kẹ́ ẹ san iye báyìí sí àkáǹtì wa. Tẹ́ bá dẹ̀ ti san, à gbé oògùn, à gbé ránṣẹ́ sí yín gba ọwọ́ àwọn onímọ́tò tàbí àwọn oní ọ̀kadà. Iye tí ẹ san, àwa ò ní fọwọ́ kàn á, dúró fún deposit dìgbà tí a bá rí wípé ẹ̀yin fúnra yín ẹ jẹ́wọ́ wípé ara yín ti ń lókun, àlàáfíà ti ń dé. A máa máa bára wa sọ̀rọ̀, a máa máa bá yín sọ̀rọ̀, a máa máa ní seminar àti workshop láàárín oṣù kan níbi tí àlàáfíà bá súnmọ́ yín dé. Ìyẹn ló máa jẹ́ ká mọ ọ̀nà ìrìn àjò àti ètò tó tún yẹ ká tún dáwọ́lé fún ẹni tó bá ní ìpèníjà. Owó tí ẹ deposit sí ọwọ́ wa, à ní fọwọ́ kàn, nítorí pé orúkọ tí wọ́n ń pè wá là ń jẹ́ BMG, MBG, Money Back Guarantee ni wá. Ìtumọ̀ MBG wa nìyẹn tí wọ́n ń pè wá, we are money back guarantee. Lóòótọ́ Glocal Herbal Health Remedies ní orúkọ ilé iṣẹ́ wa, ṣùgbọ́n ohun tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wá sí ni MBG, torí pé àwa dúró lé àdéhùn wípé bí ara bá ṣe rí, ẹ̀ mọ̀ bá ṣe jẹ́. A máa dá owó yín padà tí ìlera ò bá wá, tí ò bá sí ìyàtọ̀ láàárín pé ìgbà tí ẹ pè wá àbí oògùn tí a fún yín tí ò bá ṣiṣẹ́, ẹ̀tọ́ ni pé ká dá owó yín padà. Èyí tó jẹ́ pé ní orílẹ̀ tí ò lè dè tí a mọ̀ sí Nàìjíríà, bí àwa ṣe máa ń sọ.
Kò sí ohun tó ní pé kí kálukú wa ó má lè rí owó tó san gbà padà lórí ọjà tó rà tí ò ṣe ohun tí ẹni tó tajà sọ pé ó máa ṣe. Ká má fàrọ̀gùn, ẹ tẹ́tí léko fún ohun tí àwa máa ṣe. Ẹ máa gbúròó wa. Ẹni bá fẹ́ kàn sí mi, +1 727 333 0403 ní aago wa. Ẹ sì tún máa rí tẹlifóònù nọ́mbà míì ní inú àwọn flyers wa. Ẹ sì so mọ́ ẹni tí ẹ gbúròó wa láti ọ̀dọ̀ ẹ̀ tí ẹ fi ń kàn sí wa. Ohun tí àwa sọ pé àwa lè ṣe làwa máa ṣe. Èdùmàrè kó má bàa rìn wa jẹ́. Àmín, àṣẹ.